Let's go, let's go. Let's go, let's go. Let's go, let's go, let's go. Let's go. Let's go,
Hello?
Everybody should go back. Hey, everybody better go. Everybody go to this side. Go to this side. Everybody this side. See, everybody this side.
All media, you just come to it. On your community, because I want to be here.
Everybody, everybody go to that side.
Sorry.
Just cross, just cross now, cross, cross. Shift back. Hey, shift back now.
No, that's fine. Ẹ kú mẹ́ma.
Shift back, shift back. Go like this.
Àbí ọtí náà ṣì máa lọ. Sá. Àwọn akọ́ni pé àwọn ṣì máa lọ báyìí.
With the hand and leg, join them together. Go and put them inside motor. I say go and use it. They will call me if it's not necessary.
Hey, position yourself now.
Say media come back, media blocking.
Ó tó bẹ́ẹ̀ sà.
Hello, sir. Hello, sir. Wọ́n pààkì wá síbí yìí.
Bàbá ṣe àwọn ọba tẹ gbé tí wọ́n ti block gbogbo ọ̀nà.
Ẹ má dìde o, ẹ má dìde o, ẹ má dìde o. Bàbá, ẹ jókòó, ẹ lè máa mú mẹ́ẹ̀ kò possible. Mi lè block náà.
Wọ́n ti dà, wọ́n ti
Ẹ gbọ́, ibi la fẹ́ lọ báyìí sí.
Hello. Ẹ̀yin mọ́tò yẹn, ẹ̀yin mọ́tò yẹn.
Hello. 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 Ṣé ẹ ti wọlé? Ẹ bá ti wọlé, kẹ́ máa bọ̀.
Just to.
Àwọn Nàìjíríà.
Ok, Sanwó-Olú ló wà lẹ́gbẹ̀ẹ́ Daniel.
Sanwó-Olú nìyẹn, Sanwó-Olú nìyẹn. Ọ̀ṣínbàjò, Daniel nìyẹn. Bímbọ́ Aṣírù, Sanwó-Olú ti Sanwó Èkó.
Ṣé Lado?
Àwọn tó fẹ́ yọ fóònù ló pọ̀ jù lọ.
Ẹni fi mí lẹ̀.
Outside, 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 please.
You won't help I help myself. I remember I saw you.
Everything stop, Oga, don't move.
Sanwó Èkó.
Ògidì ọmọ, ògidì ọmọ.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.